Rí bá a ní ìgbádùn ọ̀hún dà. Ìní àwọn ìtàlímù náà sáwùfà tẹ̀sílù. Ọmọ Ádámọ̀ ò sí rọra. Láfi ní ogun mọ́tò tó bá wù ẹ́, ogun pósí. Gun iye ọkọ̀ tó bá wù ẹ́, ogun pósí. Bàṣà ará ìlú bá pè ẹ́ pé wọ́n lọ̀rọ̀ kan. Tá a bá ti gbé ọ dìlọ̀ dìlọ̀ tọ́dẹ̀ ní àgbègbè. Ó lè jẹ́ ìtẹ́ ló sùn sí àbí làgbàlá rẹ̀ àbí ní ìlú òkè. Ó lè pẹ́, ó lè yá ọ padà kúrò.